No feel like you waiting my eye don't see you pọ̀. So many good way man don't do, but not bad them go talk. Even Jesus Christ the Lord, them nail am for cross. You know fi please everybody, ọmọ ọmọ pẹ́nu lẹ́bọ̀. Personal rárá o rárá o, no give me yawa o, no give me yawa o yawa o. Ọmọ aráyé kálá o, tí o bá sọ̀rọ̀ wọ́n máa jápa o. Don't take it personal, ọwọ́ èkó ló ń bá nílà. Mo ṣoríire méje méje, orí mi kò máa kọ blessing. Credit alert, gratitude shining. Mo ṣoríire méje méje, orí mi kò máa kọ blessing. Orí mi. Credit alert, gratitude. It's not personal, rárá o. Personal, rárá o, rárá o. No give me yawa o. No give me yawa o, yawa o. Ọmọ aráyé kálá o. Tí o bá sọ̀rọ̀ wọ́n máa jápa o. Don't take it personal. Ọwọ́ epo ló ń bá nílà. Mo ṣoríire méje méje. Orí mi kò máa kọ blessing. Credit alert, gratitude shining. Mo ṣoríire méje méje.